Náà kíkan ìpè ìyìn rere kó dún jákèjádò sétí gbogbo ẹ̀dá.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Ọdún ti dé o.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Jésù àlùfáà wa ti ṣetán láhà ṣe pé alárẹ̀ ẹ̀sìn ni aṣọ fọ́tú júkà.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Padà padà.
Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà.
Olúwa ló ń ṣe wọ́ndà, bàbá lókè ló ń bá mi ṣe. Olúwa ló ń ṣe wọ́ndà o, bàbá lókè ló ń bá mi ṣe. Ilẹ̀ ti sọsẹ́ o.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Bàbá mi ló ń ṣe wọ́ndà.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Tẹ́nìkan kan ò lè ṣe.
Olúwa ló ń ṣe wọ́ndà. Bàbá lókè ló ń bá mi ṣe.
Èmi àbàtà káfíra túpa, mo wá dẹni àjítọ́nà wò. Èdùmàrè ṣàánú ayé mi o, bàbá lókè ló ń yẹ mi sí, ẹ ò rí bí.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Ló ń ṣe wọ́ndà fún mi.
Bàbá lókè ló ń bá mi ṣe.
Ló bá mi ṣe pátápátá.
Olúwa ló ń ṣe wọ́ndà. Bàbá lókè ló ń bá mi ṣe.
Wọ́n fẹ́ mọ̀ ṣe
Olúwa ló ṣe wọ́ndà.
Wọ́n lé mi lé mi.
Bàbá tí ń bẹ lókè ló bá wa ṣe. Kábíyèsí alágbára ló bá wa méèkì ẹ̀. Bàbá mi ló ń ṣe wọ́ndà, àtọ́bàjáyé ń ṣe bẹbẹ. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o, àtúntì dé. A ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin o. Àtọyún inú àtàsẹ́ ẹ̀dí gbogbo yín mo kí. Thank God it's Friday. Àdúpẹ́, ọjọ́ Jímọ̀ tún ti wọlé, òpin ọ̀sẹ̀.
Bàbá ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o oore.
Bàbá ẹ ṣé, ọ̀nà pẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore o.
Mélòó ni bákà?
Bàbá ẹ ṣé ọ̀nà
Mélòó ni màá rí wí? Mélòó ni màá rí sọ? Nínú oore kàbìtì kábìtì, làǹgìlàǹgì, yàǹgbàgbàǹgbà, gbùrùgbẹ dúdúgbẹ, gbàǹgbàǹgbẹ tolúwa ṣe fún wa. Ó ṣe mí lóore, ó ṣe wọ́n lóore. Kí wá ló ṣe wá tà ní dúpẹ́? Kí ló ṣe wá tà ní magnify his name? Tí ẹ bá wò ó, ẹ rí i pé ó dàbí ẹni pò ní ní Jímọ̀ tọ́lásì nínú oṣù kẹjọ. Ńgbà wo la bẹ̀rẹ̀ oṣù kẹjọ náà? Ẹ tiẹ̀ dúró, ńgbà wo la bẹ̀rẹ̀ ọdún gan-an? Ẹ̀yìn bàbá ò ṣe.
Kò ṣá mi lẹ́sẹ̀ o. Bàbá ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o oore.
Bàbá ẹ ṣé, ọ̀nà pẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore o.
Bàbá ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o.
Wọ́n ní òkúta wẹ́wẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ òkè gbé mi. Òkè ti gbọ́ pọ̀lọpọ̀ omi. Òjò rọ̀, atẹ́gùn fẹ́, ìjìjà. Mo Olúwa ṣọ́ wa, ó pa mímọ́ pàwọ́ náà mọ́. Wáì tó ní dúpẹ́ lọ́wọ́ thank God.
Bàbá ti ṣàánú mi.
Mo mọ rẹ̀ kó iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun ṣeun.
Orin ọ̀rẹ́ mi Délé Thomas náà la fi ń dojú ẹ̀. Òun la fi ń yí mọ́ tá a ní káyọ̀ máa pò bẹ́ẹ̀ kó máa dùn lọ.
Kó máa lọ ní rẹ́gẹ́dẹ́ fín ní rabaji gan ẹ́. Bàbá ti ṣàánú mi, mo mọ̀ọ́rẹ́. God Almighty ó ti ṣàánú tèmi náà, mo mọ̀ọ́rẹ́ ébà.
Olúwa fẹ̀rí sẹ́nu mi, mo dúpẹ́, ọ̀nà mi ti wá là pérégedé, ẹ ṣé bàbá. Bàbá ti ṣàánú mi.
Ọmọ rẹ̀ kó iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun ṣeun.
Ẹ̀mí mímọ́ ṣàánú mi, mo mọ̀ọ́rẹ́ fún iṣẹ́ rẹ̀ ò láyé mi, ẹ ṣé bàbá. Bàbá ti ṣàánú mi.
Tẹ́jọ́gbọ́lá Rédíò TV náà lẹ́wà o. Mo ní Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ṣàánú mi.
Ẹ kú àbọ̀, mo kí yín tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́. Ẹ kú àbọ̀, mo kí yín tológun tológun. Ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Ẹ kú àbọ̀, ẹ kú rọ̀lẹ́ ń bẹ̀ ń. Ẹ kú àbọ̀ ee.
Big o, you are not just large o, you are a great God. Oh,
You are God.
you are God.
You are not just big God. You are not just large.
You are not just large o.
You are a great God.
You are, you are
Adéníyì Adélékè, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rẹ́yìn náà, ṣáàfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá tòní o. Èèbà.
You are wonderful. You are excellent. You are a great God. You are powerful. You are wonderful. You are my savior. You are a great God. You are, you are.
You are God. You are not just big
You are not just big God.
You are not just large.
You are not just large. Ah, ah, ah.
You are a great God.
Ọba ńlá ni, ọba tó tóbi ni, ọba tó rí fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Bàbá wa Augustine Adémọ́lá Oyinlóye, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo àní balọ̀wọ́rọ́ dandan lórí ètò lónìí, àní ìṣẹ́jú tó pọ̀. Nítorí ìdí èyí, a ṣí ojú òpó lẹ̀, ojú òpó ṣí sílẹ̀ báyìí. Ẹ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ fi ṣe weekend. Èèyàn mẹ́rin la fẹ́ fún lẹ́bùn lónìí, 2,000 naira, torí pé a ò fẹ́ fàágùn lọ wọn lọ́nà, a fẹ́ fàágùn lọ kó mọ lọ ran dandan. Ọlátórègún òkú òbí ẹ̀ Fúnkẹ́, I can see you, God bless you. Fún mi Fẹ́mi Ọláwálé, mo rẹ́yìn náà o, ẹ̀dúnkù àbọ̀.
Ẹ̀mí mímọ́ àtọ́fara ti bí òkè. Ọlọ́run Délé Thomas, Ọlọ́run tí ń ṣe ńlá. Ẹ bá mi yọ̀ǹgbó Elédùmarè.
Mo ní àní ẹjọ́ tó pọ̀ láti tò lónìí, àlọ́rọ̀ tó pọ̀ janjanjan láti tò lónìí. Ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ₦2,000 ṣèfàjẹ́ níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ a fẹ́ ṣe kíákíá kíákíá ní. Bàbá wa Augustine Adémọ́lá Oyinlóye, wọ́n ní ṣọ́wọ́ ń yá. Ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun, thank God.
Kọrin sí. Màá yìn bàbá. Màá yìn bàbá. Màá polongo. Polongo ẹ̀ náà. Màá polongo. Màá kọrin sí. Màá kọrin sí. Màá yìn bàbá. Màá yìn bàbá. Bàbá mi, ẹ ṣeun o.
Bàbá mi, ẹ ṣeun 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 ṣeun. Thank you, Jesus. Olúwa ẹ ṣé. Óbà kóbà.
Ẹ̀mí mímọ́, ẹ ṣeun o.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun o, ẹ ṣeun.
Ó ṣe mí láàánú. Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èé, èmi á polongo rẹ̀ fáráyé. Mo mọ̀.
Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú o.
Máa polongo rẹ̀.
Máa polongo rẹ̀ fún bàbá mi.
Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀.
Ẹ wò ó, ǹjẹ́ yìí mọ̀ pé ehoro òun ehoro rabbit ai tẹ́ ẹ mọ̀, ehoro àmọ́ sáré o, ehoro àmọ́ fò, ehoro ń sá kìíní kan nú eré.
Ọ̀tá lójú Ọ̀tá ti rò.
Ká tó wí ká tó fọ̀, wọ́n á lójúbà ehoro, ehoro ti kálẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo eré ehoro, bó ṣe wù ú kán tọ́jú ẹ̀ tó, gbogbo ọdún òjò ọdún 15 lọ, 15 years.
Ó ṣe mí láàánú o.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀.
Ó ní bàbá.
Àní ehoro, rabbit ẹ̀, bó ṣe ń sáré tó, bó ṣe lè fò tó, bó ṣe lè bẹ́ gìjà, bó ṣe ń janra ẹ̀ mọ́lẹ̀ tó, tí wọ́n bá preserve ẹ̀ gan-an tán ni ó mọ̀ kú, 15 years lópin ayé ẹ̀. Ẹ wá wo ìjàpá o, ìjàpá Mr Tortoise, ìjàpá Mr Tortoise kò mèrè sá, kò lè fò, kò lè sáré, yọkàn máa gbẹ́sẹ̀ ńkọ̀ọ̀kan ní bala máa bá bala. Tẹ́ ẹ bá fi iná jó gan, ogun rédíò ọ̀sán náà bala bala bala. Ọ̀pọ̀lọpọ̀ ìjàpá máa ń gbé 150,000, 550 years. Ẹ́ bó o ní 150 years yóò bá ná? Ẹ́ ọ̀kàndínnígba mẹ́jọ, ọ̀kàndínlẹ́gbẹ̀jọ, ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan ò gbọ́ Yorùbá, ò gbọ́ Yorùbá débẹ̀. 150 years ìjàpá máa ń gbé. Ẹ́ kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á tó ń kánjú? Kí ló fà á? Kí ló fà á kokoko tó ń fira rẹ̀ wẹ́lòmíì? Kí ló fà á? Kí ló fà á gangan gan tó mọ̀ pé ìwọ gan yàtọ̀ sáwọn èèyàn yòókù? Kí wá ló dé? Ẹyin, life is not about rushing. Life is not about comparison. And life is not about doing what others are doing. Kò pọn dandan kó o lè sọ̀rọ̀ bí baba ló ń ta. Kò pọn dandan kó o lè tẹ piano bí baba ló ń ta o. Kò pọn dandan kó o lè sáré bí baba ló ń ta. Èmi ò lè sá. Mo lè sáré wọn láti láì, I know how to run. Ẹ́ẹ́ kí ni mò ń sọ náà ni pé kò pọn dandan kó o mọ orin kọ bí Délé Thomas o. Kò pọn dandan kó o lè ṣe politics bí Obama. Àní ò pọn dandan kó o lè jákẹ́kọ̀ọ́, kó o lè jẹ́ akẹ́ ẹ̀ bó tíṣà, kó o lè jólùkọ́ bí Wọlé Ṣóyínká. Bí wọ́n ṣe wọn bá tiẹ̀ tó bá lè ṣe, ọwọ́ Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ ń bọ̀.
Padà.
Tó ṣiṣẹ́ agbára.
Tó ń ṣiṣẹ́ agbára.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé mi padà. Orísun orísun tí kì í gbẹ.
Orísun Tí kì í gbẹ. Ọwọ́ Olúwa.
Tó ṣiṣẹ́ agbára.
Ọwọ́ Olúwa, the mighty power of God, òun ló ń ṣiṣẹ́ agbára. Ẹ wò ó, tẹ̀yìn ọ̀bámọ̀, ìyanu lọ̀rọ̀ rẹ̀. Òun ló yí ayé ẹni padà, ó yí ayé tèmi padà. Orísun ìyè ni o, orísun tí kì í gbẹ láéláé fàbàdà. Ọwọ́ Olúwa tó ń ṣiṣẹ́ agbára. Orin tẹ́ ń gbọ́ yìí, Délé Thomas ní alóyin lóhùn of Houston, Texas. Ẹ̀ àlọ́ bẹ́ẹ̀, ẹ lọ sáwo pàṣà. In case tẹ́ ẹ bá mọ̀, mo lójú òpó ti wà ń ṣíṣí lẹ̀ o. Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín ní ká ẹ pè ibikíbi tẹ́ ẹ bá wà. Tó bá jẹ́ Amẹ́ríkà lẹ́wà, ìyẹn yọ +1 wájú ẹ̀ kẹ́ ẹ fọ́n dànù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wà ní outside Amẹ́ríkà, ẹ dákun, ẹ fi +1 yẹn síwájú ẹ̀ kẹ́ ẹ tó ṣá +1 443 410 2427. Ẹ pè wá sórí ètò ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ gbẹ ẹ̀bùn. Bẹ́ẹ̀ bá rò, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní UK, tẹ́ bá rò pé 2,000 yẹn wọ́n, àbí tẹ́ bá rò pé ó kéré jù, ẹ̀yin ẹ ti ẹ gbá ẹ̀bùn kẹ́ ẹ fún wọn lákàntì ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ká send ẹ̀ sí, yóò lẹ send owó sóhun. Ẹ ṣe bẹ́ẹ̀.
Ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé mi padà.
Ìyanu, ìyanu.
Orísun
Orísun iye.
Orísun tí kì
Kì í gbẹ rárá o.
Olúwa tó ṣiṣẹ́
Ó ṣiṣẹ́ agbára.
Àní tẹ́yìn bá rò pé kéré ní 2,000 ń.
Ẹ̀yin ẹ tiẹ̀ dáhùn ìbéèrè lásán kẹ́ ẹ ní owó yìí o, Bàbá ló ń ta, ẹ fi kún Bàbá ló ń ta foundation yín. Á tún lẹ́ mọ́ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Kí là ń wò ní ayé? Kí là ń wò ní ayé? Ṣé ẹ rí ìjàpá àti ehoro inú igbó náà làwọn méjì jọ ń gbé o, ṣùgbọ́n kálukú wọn, wọ́n ní ayé ọ̀tọ̀ọ̀tọ̀, ìgbé ayé ọ̀tọ̀ọ̀tọ̀, ìṣesí ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Nílé ayé tá a wà yìí o, a máa ní àwọn kan tó ń pè ní age mate, àwọn tó yẹ pé wọ́n jọ bí yín gbà kan náà, age mate náà máa ń pè wọ́n, irọ́ yín nù. Àwọn kan wà máa ń pè wọ́n ní classmate, àwọn tẹ́ jọ lọ sílé ẹ̀kọ́, tẹ́ jọ lọ sílé ẹ̀kọ́ tó yẹ pé ó tiẹ̀ lè jù ọ́ lọ o, tàbí kí wọ́n gan jù ú lọ, ṣùgbọ́n ẹ jọ wà nínú kíláàsì ní classmate ní yín. Àwọn kan wà tó yẹ pé schoolmate jọ ní yín, ẹ jọ ń lọ sùkúù kan náà ni. Ìwọ lè wà ní part 1, kó wà part 4, tàbí kí wọ́n wà part 3, kó wà part 2. Schoolmate jọ ní yín. A ní àwọn office mate o, tó yẹ pé bóyá wọ́n ni manager, òun gate manager. Ẹ mọ̀ pé GM náà, GM méjì ni, general manager wà, gate manager wà, gate man náà wà. So office mate jọ gbogbo yín jọ jẹ́. Kódà ní roommate, ẹ tẹ́ ẹ jọ ń gbé room, bóyá wọ́n sùn sórí comforter, òun sun orí ilẹ̀ ń tiẹ̀, ẹ jọ wà ní room náà ní roommate ẹ náà máa pè é. A ní hostel mate tó yẹ pé ẹ jọ ń gbé hostel ni, bóyá wọ́n ń gbé ibi tí toilet gidi wà, òun gbé toilet avenue lẹ́gbẹ̀ẹ́ toilet. Ẹ wò ó, ṣùgbọ́n destiny mate, kò sí destiny mate ẹ tó yẹ pé kádàrá yín jọ papọ̀. Irọ́, kádàrá ẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀, tí Táyé àti Kẹ́hìndé gan ó yàtọ̀ síra wọn. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ you can have age mate, you can have classmate, you can have roommate, you can have schoolmate, you can have office mate, you can have anything mate, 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 but nothing like destiny mate. Ẹ gbà bẹ́ẹ̀ ń bọ̀.
Dúpẹ́, ẹ wá bá mi jósẹ́, ará ẹ wá bá mi dúpẹ́. Ká ní mi ò mọ Jésù lólùgbàlà ni.
Ayé ìbálẹ̀.
Ayé ìbálẹ̀ kókó.
Ẹnu ò bá gbé tíkẹ́tíkẹ́. Àtìgbà tí mo ti mọ̀ ọ́ lólùgbàlà, orísun mi ò gbẹ mọ́.
Kí là ń sọ, kí là ń bọ̀? Mo ní má try láti dàbí baba ló ń ta, baba ló ń ta lẹ̀. Baba ló ń ta gan òlera rẹ̀, kò lóun fẹ́ dàbí Buhari. Don't try to be somebody, try and be yourself. Ẹ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nìyẹn o. Ẹ wò ó, má stop láti máa gbìyànjú. Ẹ má stop láti máa believe in yourself. Má dẹ̀ give up. Ẹ má give up. Ẹ má wò ó pé ẹ lágbájá ni kinní kan, èmi ò lè débẹ̀, lágbájá ni kinní kan, irọ́ fàbàdà, àsán èṣù ni. Ẹ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nù o. Ẹ Délé Thomas, mọ́ dákẹ́ orin yìí o. Tó bá dákẹ́, wọ́n tún gbé ọ sí, wọ́n gbé ọ sí. Wọ́n dákẹ́ wò, wọ́n dákẹ́ wò, dákẹ́ wò. Ọ̀là gidi nìkan mi àbí fáànù àbá ó yá kọrin fún mi ó jẹ ìtọ́ka àtọ̀. Mo ní kọ́ mọ́ dákẹ́, ó dákẹ́, kò wọ́n pé mo ti mú òun lápá ọ̀tún. Mo pọ́ọ̀sì rẹ̀ kọ́ máa kọrin, ó yá kọrin.
Ó yá ká tún gbà, ó tún ti yá. Ká mú jójó, kí á mọ sá, wérewére. Ó.
Délé Thomas ti dé, orin tó ta.
Délé Thomas ló dé, Dayọ̀ Agboola ló ń já sórí ètò. Ẹ òní ní Friday, ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2020. Muideen Àyànkúnlé ọlọ́wọ́ ọdán, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní òde ti ń jáde, òde ti ń tò, ojú ti ń jáde, coronavirus ti ń lọ́lẹ̀, ká mọ̀ bọ́ta ló kù. Ẹ kú àbọ̀ èébà. Thank God it's Friday. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò ní lọ́jọ́ Jímọ̀. Àdúpẹ́ kò ní last Friday of the month.
Kò má sẹ́ni tó mọ̀ bó mi ṣe
Àdúpẹ́ pa wà lórí ètò Ṣọ́wọ́nyá. Àdúpẹ́ pé ẹ̀ ń wo Dayọ̀ Agboola rédíò TV.
Dùmàrè ló fọ́ kí ṣo lórí ọbẹ̀ yẹ. Ìgbà ṣá ló ní gbà ń lò, ẹ̀jẹ̀ ń lò gbà tèmi. Ó yá ká tún gbà, ó tún ti yá. Ká mú jójó, kí a mọ́ sá, wérewére. Ó.
Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu màrí, orin táwọn bàbá bèbí ń jó.
Ṣé bẹ́ẹ̀ yín gan ni pé Wa gan ta lẹ́nu, ètò wa ta lẹ́nu, ètò everybody ń gbọ́ lọ́tún lọ́sì ni. Ẹbẹ̀ pẹ̀rẹ̀ kẹtàríbò ẹ̀mí ní sùúrù náà ń bọ̀ ń bọ̀, ní sùúrù, farabalẹ̀.
Gbèsòlù ẹ kò jí.
Ẹ̀mí lòmí o.
Orin táwọn bọ̀bọ̀ ń jó. Délé ti dé, orin tó
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, don't try to be somebody.
Bro àṣà tó dángájíá.
Try to be yourself.
Ọ̀rọ̀ tó fa kíkì.
Ọ̀fẹ́ dàbí Awólọ́wọ̀, ò lè dàbí Awólọ́wọ̀.
Orin táwọn bèbí bọ̀bọ̀ ń jó. Délé ti dé.
Ṣé ọ̀fẹ́ dàbí Obama ni? Ò lè dàbí Obama.
Lóyìn lòun ló ń bọ̀.
Mo fẹ́ dàbí bí Buhari ni, n ò lè dàbí Buhari. Ẹni mo lè dàbí náà ni bàbá ló ń ta á. Don't try to be somebody, try to be yourself.
Èdùmàrè ló fi fẹ́ mi ṣàyà yín. Àwa lá nílùú.
Ọ̀fẹ́ kọrin bí Délé Thomas, irọ́ ló pa, ò lè kọrin bí Délé Thomas, kọ́ tiẹ̀.
Wọ́n ṣe ń jó sórí délé.
Sórí délé o.
Mo fẹ́ sọ̀rọ̀ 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 kí n dàbí Gbénga Adébóyè, wà láìtàláì, ò lè dà bẹ́ẹ̀, sọ̀rọ̀ tiẹ̀.
Orí fìràn mi ní ènìyàn kan o.
Mo fẹ́ kọrin kọrin kọrin, mo fẹ́ lu dùrù, mo fẹ́ ta gìtá kí n dàbí Sunny Adé nàlẹ́ fàbàdà.
Dìde jó, ó yá dìde jó.
Gbà kó jẹ́.
Tí má fi para, dìde jó. Fẹ̀rín sẹ́nu ẹ, ọmọ gbà kó jẹ́.
Á ọ̀rẹ́ mi gan sọ bẹ́ẹ̀, ó ní kó gbà kó jẹ́, gbà kó jẹ́.
Wọ́n ṣe ń jó
Mọ́ ìpara, mọ́ bọ̀gẹ̀dẹ̀ para, gbà kó jẹ́.
Ọlọ́mọ bá ní.
Àwa la nílùú, àwa la lórí iṣẹ́ orí fi.
Ṣọwọ́ ń yá yín rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ má bínú torí pé àwọn ètò kan ti ń wọlé lọ́tún lọ́sì. Àti dín ọjọ́ tá à ń ṣe ṣọwọ́ ń yá àti dínkù o. Ó ti di Monday and Friday.
Látúngbédé, àwa náà kọ́, Ọlọ́run ni.
Àti yọ Tuesday, Wednesday, Thursday kúrò ńbẹ̀ torí àwọn ètò tán ń wọlé.
Sórí délé.
Ṣé mú jó?
Màrí ló fi fẹ́ mi sáyà.
Olúwa.
Torí ìgbádùn tiyín náà ni o, ẹ fún àlàáfíà wa tá à ń ṣètò náà.
Ènìyàn kan o.
Nítorí ìdí èyí, by the way of doing.
Tí mo bá pèdè ara.
Every time tá a bá ń ṣètò wa.
Tí mo bá kọrin tèmi.
Tẹ́ ẹ bá ti ń pè wọlé, ẹ̀bùn wà fún yín wọ́n ní jíjẹ yẹ́sìkẹ̀.
Àwọn tèmi tán dà mọ̀, àwọn tèmi tán rí gbọ́ o.
Tó bá yẹ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ̀yìn ń gbọ́ wa, ẹ pàdé wa lórí àwọn pages yìí o lórí Facebook.
Alóyin lòun ni o.
Ọlọ́rin délé tó mú sóyin mọ́mọ́.
Samis Dayo Agboola lórí Facebook, ẹ ṣe lé ní.
Wọ́n lórin tó ṣọ́jú gidi gan ni.
Dayo Agbo Media Diamond lórí Facebook, ẹ ṣe méjì.
Orin tọ̀tẹ̀ yíyí.
Bàbá ló ń ta lórí Facebook, ẹ ṣe mẹ́ta. Ìkẹrin irú ẹ̀ náà ní Dayo Agboola Radio TV, ẹjọ́ ẹ̀ wá ẹ̀ direct ní.
Fẹ̀rín sẹ́nu rẹ̀ ò kojó. Orin Délé Thomas oyin ni.
Tó bá gbórí tí.
Àní kó o gbà kó o jẹ́, má fi para. Tó bá ṣe lórí YouTube wà yìí o, ẹ kàn sí wa ní Dayo Agboola TV tàbí kẹ́ wo Bàbá ló ń ta TV ébà.
Tí mo bá ń pèdè ara, tí mo bá ń kọrin tèmi, tí mo bá ń pèdè ara. Àwọn tèmi tán dà mọ̀, àwọn tèmi tán rí gbọ́ o.
Tó bá gbórí tiwa wá.
Tó bá dórí Instagram wà ń kọ́ o, ẹ kàn sí wa ní Sami Agboola, ẹ tún kàn sí wa ní Bàbá ló ń ta á. Túndé Àyànyẹmí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀.
Olúwa ló fi fún mi, ènìyàn kọ́, bàbá lókè ló fi
Ẹ download radio application wa o.
Mo dúpẹ́ lọ́wọ́.
Dayo Agboola Radio ni ó wà lórí Google Play Store, ẹ download ẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, 24 hours ẹ máa gbọ́ non-stop.
Yorùbá gbórin mi, wọ́n dìde jó. Ìgbò gbórin mi, wọ́n dìde
Ẹ kàn sí wa lórí wẹ́bsáìtì wa o, dayoagboola.com.
www.dayoagboola.com.
Oyin mọ́mọ́ ní.
Tó bá borí tiwa wọ́n dìde jó.
Mọ́mì wa Adétutù Adélà ń wá, mo rí yín o. Bàbá wa ń kọ́, ẹ̀kú àbọ̀ sórí ètò.
Ya able God.
Shower your blessing, we want this money, kíákíá.
Mo ní àrọ́jọ́ mùsùlùkùn lórí ètò lónìí. Mo ní kíákíá la fẹ́ kúrò lórí ètò lónìí torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ ètò tó fẹ́ wọlé. Ẹnu gbàdá bẹ̀rẹ̀ yìí, ẹ lè believe pé a ti lò 25 minutes just like that, 25 minutes just like that. Ọ̀gá, ó wá dàbí pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìsìn ní ìsìn ní ìsìn. Ẹ̀yin ẹ jẹ́ máa round it up torí pé àwọn ètò míì fẹ́ wọlé, wọ́n ti ń ṣẹ́jú sí mi ní yàrá àgọ́dọ̀ wa.
Owó ló ń jẹ́ mo bá ọ tán. Olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí. Owó ló ń jẹ́ mo bá ọ tán. Olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí.
Ọba Olúwa, má ṣe wá lólòṣì, olówó ni ó ṣe wá. Kábíyèsí, olówó ni ó ṣe wá. Ọ̀rọ̀ kan wà tí mo gbé ń jẹta, ọ̀rọ̀ Fẹ́mi Fani Káyọ̀dé. Ó ti rèé túbà o, ó ti sọ pé òun sorry. Ńgbà tó rí pressman tó ń pè é ní stupid person, kì í wáṣẹ nìkan, kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta, irú èèyàn báyìí ṣé kò wá yẹ ká gbé wá sórí ètò káwọn èèyàn ó rí i pé àá ẹ̀ tá a fẹ́ kẹ́ ẹ ṣe lórí ẹ sì wá ń fi wá pa á. Ó ti lọ ṣe ìtúbá, ó ti lóun túbá, ó ti ṣe túbá rì, yes, ó ti túbá.
Owó ló ń jẹ́ mo bá ẹ tán. Olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí. Má gbàgbé mi bàbá ò ṣe
Ẹ wo, ìjẹ́ báyìí náà láyé máa rí mọ lórí ètò lónìí. Kì í dùn kó pọ̀. Ọ̀rẹ́ mi wọlé, Táíwò Fẹ́mi, bó o ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àfẹ́mọ̀ kánlẹ̀ lẹ́wà wọlé. Ẹ pàdé wa tó bá di lọ́la láago 9 lórí ètò Saturday Special, Saturday Special tó kí tó kí bóbóbóbóbóbóbó. Ẹ pàdé wa lórí ẹ̀ Dayọ̀ Agboola Radio TV náà la wà o. Ẹ màmá wí pé àwa làgbà, adìyẹ funfun ńkọ́, òun kúkú làgbà adìyẹ. Ìjàkadì kọ́, ìjàkadì kọ́, ajúra wa lọ, ajúra wa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí ẹjọ́ ẹ̀ ń wa o. Ẹ wò ó, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ thank God. Màmá wí pé ojú tẹ́ fi ń wò wá yẹn wà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ibi tẹ́ ti ń owó ra data ọ̀nà ibẹ̀ ò ní di o. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ire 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 ló máa bá wa lọ. Ẹ jẹ́ n fà yín lédè Thomas lọ́wọ́ kó máa dálẹ̀. Ó yá, let's go ọ̀rẹ́, gbóhùn sókè, ó dàbọ̀.
Làwa fẹ́ jó.
Délé Thomas, àlùjọ sẹ́wà lára, orin àlọ́ yìí lòun mọ́, làwa fẹ́ jó.
Bẹ́ẹ̀ tí ẹ mìíràn ẹ ṣá ń gbóhùn erin, bẹ́ẹ̀ tí ẹ mọ̀ọ́sà ẹ̀ ń jiyọ̀ lọ́bẹ̀.